Bàbá yìí yóò farúgbó ara sẹ́wọ̀n o, egbòogi olóró rẹpẹtẹ ni wọ́n kà mọ́ ọn lọ́wọ́ lẹ́kìtì. Ọ̀dọ̀ àjọ tó ń gbógun ti gbígbé àti lílo egbòogi olóró láàrin ìlú, National Drug Law Enforcement Agency, ẹ̀ka tìpínlẹ̀ Èkìtì ní bàbá àgbàlagbà kan, Ọ̀gbẹ́ni Audu Jubril, ẹni ọdún 85 wà báyìí. Ẹ̀sùn pé ó ń ṣòwò egbòogi olóró láàrin ìlú ni wọ́n fi kàn án. Ọjọ́ Etí Friday, ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 2024 yìí lọ́wọ́ àwọn òṣìṣẹ́ àjọ ọ̀hún tẹ Audu Jubril tó ń ṣòwò igbó nínú ìlú kékeré kan tí wọ́n ń pè ní Òkè-Àṣà ní Ìjẹ̀rò Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì. Àwọn aráàlú ọ̀hún tán ti mọ̀ nípa iṣẹ́ tí kò bófin mu tí bàbá náà ń ṣe ni wọ́n lọ́ọ́ fọ̀rọ̀ rẹ̀ tó àwọn agbófinró létí, táwọn yẹn sì fi ọwọ́ òfin mú un. Aláròye gbọ́ pé ó ti pẹ́ tí Audu ti ń ṣòwò egbòogi olóró, ṣùgbọ́n tọwọ́ pálábá rẹ̀ ségi lọ́jọ́ Etí Friday, ọjọ́ 10 oṣù karùn-ún ọdún yìí. Alūkkóró àjọ NDLEA, Ọ̀gbẹ́ni Fẹ́mi Babáfẹ́mi, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 12 oṣù karùn-ún ọdún yìí, sọ pé gbogbo ohun tó bá gbà pátá làwọn máa fún un láti kápá àwọn oníṣẹ́ ibi láàrin ìlú, àti pé lẹ́yìn ìwádìí làwọn máa fojú rẹ̀ balẹ̀-ẹjọ́. Taofeek Surdiq ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.